Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Person tó wà níbí, wọ́n ti sọ èyí tó jẹ́ kókó nínú ọ̀rọ̀, and I can only say big thank you to you, Daddy Olórí Ẹbí, and I can only say big thank you to everybody. Àná ló yẹ ká ṣe ti ọ̀dọ̀ yín, but nǹkan tó ṣẹlẹ̀ ní pé Honourable York sọ fún mi pé, and èmi náà dẹ̀ mọ̀ pé ẹ máa ń ṣe Singles Connect, so a fẹ́ disrupt ti program yín.
All right.
A dẹ̀ mọ̀ pé wọ́n ti send.
Ìjọ ọ̀lẹ́ wa fẹ́ ṣe ń sìn.
So ó máa di Saturday nsìn, Saturday la máa ṣe.
We are here.
So Saturday la máa ṣe. So ẹ ṣé gan sir, ẹ má bínú sí mi sir.
No, mi bínú. Ah, mo tiẹ̀ lè bínú sí ẹ. You have any right to bínú sí mi náà. Bẹ́ẹ̀ a ní right láti bára wa jà.
Bẹ́ẹ̀ni sir.
Torí tí n bá bínú sí ẹ yín ò mí pé kí n bá ẹ jà. So kò tí ì le tó gbogbo yẹn láéláé. No. We are a woman, so we supposed to act like a woman. So ẹ̀jẹ̀ ló ń rìn lára èmi náà. Ìgbà tí mo dẹ̀ rí pé ẹ ti fẹ́ jẹ mí máyé, mo wò pé ẹ ti ń sọ mí darúgbó ọ̀sán gan. Àbẹ̀ ń rò parúgbó ni mí? Ẹ̀ ń rò parúgbó ni mí, àbí ẹ fẹ́ jẹ mí máyé? Mo ṣe òun ló jẹ́ kí n la òun. So ìyẹn ti lọ. Ó ṣe gan, ó ṣe.
Yes sir, thank you.
Mummy Kọfí.
Ẹjọ́ kí Mummy Kọfí tó sọ̀rọ̀, ṣe rí àbáàtì tí àwọn mummy tó pè nísìnyí, ṣe rí gbogbo yín tẹ́ ń comment lábẹ́ comment section yẹn pé orí platform wọn ni wọ́n ti block yín, àti ẹ̀ tún comment nípa ti yóò kàbí whatever. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kankan, ẹ lè ẹ kàn lè ẹ lè comment, ẹ lè comment with good manner kan block yín. For example, irú èèyàn kan tó wá ń comment rubbish lẹ́ẹ̀kan, tó lè jẹ́ pé justice ni, tó dẹ̀ ń ṣèpè fún èèyàn back to back nígbà tí ọ̀rọ̀ argument yìí lọ, tí mo block ẹ̀, tó bá dọ̀ láǹsìn, á ní wọ́n block òun, kò ní sọ àwọn nǹkan tó ń ṣe. So ẹ̀kú ọkàn lè dédé máa block yín láì ní nǹkan tẹ́ ṣe. So kẹ́ be careful pẹ̀lú àwọn comment tẹ́ máa ń comment.
Tell them ìyá wọn tán lálàtí kọ́ba lè mọ̀ wípé platform wa ìlàlẹ̀ wò ó yẹ gbá account jáde. A fẹ́ raise 3 million. Ìyá yín, a fẹ́ raise 3 million. Brother àti àṣẹ program mọ́lẹ́ ni owó yẹn la fẹ́ raise.
Wọ́n máa raise ẹ̀.
Mo ní raise, yes. Mo ní mò ń sọ̀rọ̀, pa ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ọ̀yà, ọ̀yà, ọ̀yà.
Ó yá, 3 million.
Bye.
Mr.
Hold on, jọ́ọ̀kì, one minute.
Ẹ má bínú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ṣé ẹ mọ̀ pé mo fi message lẹ̀ fún yín?
Ẹ.
Even gan mo tún fẹ́ pè yín náà. Ṣé ẹ rí Mr. Muiwa yẹn, mi ò rò bí ó máa mọ̀ mọ̀. Ó ní very important message kan tí èèyàn kan fi lẹ̀ fún dọ̀la tó dẹ̀ wà very very useful.
Wọ́n ẹ má worry, ẹ má worry. Wọ́n ti pè, wọ́n ń pè mí lọ́wọ́, wọ́n ń pè mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mr. Miwa gan ń pè mí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ẹ má worry. Ẹ ṣe gan. Ó yá, York, York.
Nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé nǹkan méjì ni. At times the way you treat me, and this is not before now, this is just what happened now. I was on this platform now and one moderator dropped. And without the, and this is ẹ̀gbọ́n kìí ṣe yẹn, with all due respect, and I think we should respect ourselves. You understand? It's not just I saw it, moderator dropped you. That's not an issue. Because mo kàn fẹ́ padà wá sọ ọ̀rọ̀ blocking or no blocking. Like what Debbie said, God bless you. If you don't comment wrongly on that Baba's platform, I'm not talking about my own platform o. So let me buy tó bá comment rightly àbí tó comment, mo lè ṣe àyè blocking. Ó lẹ́nìkan tí mo lọ rí ní mo kàn orúkọ ẹ̀ ní lórúkọ kan, official tèmi, mo kàn ṣá blocking, mo rò pé tèmi platform. Mo kàn ṣá blocking ní kò tiẹ̀ tí kankan kan. Ẹni ẹ wá ìjà sí mi pé àwọn that she's not Temi's platform. Wọ́n yẹ sílẹ̀. You understand? But on that Baba's platform, the moderators were instructed that if you see any negative comment, please block that person. That's the instruction they were given. You understand? So please and please, anything you want to comment to, I beg you in the name of God, please make sure it is positive comment. If they are doing a show and if they should see any negative comment, they will block. You understand? And it should not be issue.
When is your turning to raise money?
That's for me. It should be. That's what I want to say. Èmi máa block yàn ṣeré ní gbogbo àwọn tó wọlé.
Ó wà lára ẹ̀ máa block lọ́gbà wọ́ọ̀dù, wọ́n á fún ẹ ní bẹ́ẹ̀ book of Guinness Book of Record.
Ó yá, wọ́n ti ń béèrè àkáǹtì.
Ó yá now.
Everybody padà.
Ah, èèyàn 650 something. Ó yá, ó yá, ẹ jẹ́ á ṣe kinní yẹn fún wọn. Ẹ jẹ́ kán mọ̀.
Jẹ́ kán mọ̀.
Ẹ jẹ́ kán mọ̀. Ẹ jẹ́ kán mọ̀.
Wàhálà tí mo wá bá yín jà tẹ́lẹ̀ ní Kọ́kọ́ dáwọ́ ìtàn.
Ẹ jẹ́ kó mọ̀. Ẹ jẹ́ kó mọ̀, ẹ jẹ́ kó mọ̀. Ẹ̀yin fans mi dà? Yé sobe sobe. Yé sobe sobe. Mo mọ̀ pé ẹ lè ṣe kínní yẹn, mo mọ̀ pé yín lè ṣe, mo mọ̀ pé ẹ lè ṣe. Oṣù ọ̀bàjẹ́, oṣù ọ̀dákú ẹ̀ pé lè ṣe. Èló la need? Èló la need?
3 million la kọ́kọ́ fẹ́ dáná kó tó di Saturday tán ní kó tó fẹ́ ṣe fún yín.
Oh, now.
3 million la ní ìdílé ní.
Ah, go for naira money ni o, náírà ni o.
Bẹ́ẹ̀ni, access three.
Oya, access, gbé access síta.
Ó yá, jẹ́ n gbé jáde. Ishi, send it to my inbox, ẹ jọ̀ọ́ sà. Ẹ jẹ́ ká sáré gbé jáde.
Gbé access síta.
Ẹni tó bá lè ṣe GoFundMe, ṣe GoFundMe.
Jẹ́ pé Mr.
But 3 million ó gbúdọ̀ pé ká tó kúrò níbí.
Okay, Ayanfe, they said GoFundMe should be on Saturday, then Access should be today.
Kò sí- Ok, access, ta ló ní access lọ́wọ́?
Hello, sir.
Hello.
A ṣe wà lórí ètò, mo wà lórí ètò báyìí, bàbá.
To my inbox ish, please.
Let's do access today, Brother Lati.
Ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Okay.
Wọ́n ń gbọ́ gbogbo Alright.
Ẹ mú tì mí ní orí ètò.
Oya, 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 ẹ máa ẹ pé mọ́mí kan fọ́.
Comfy fẹ́ sọ̀rọ̀ ni, Sister Comfy.
Hello.
Okay, let me Sister Comfy tó sáré sọ̀rọ̀ jọ.
Mo fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Sáré sọ̀rọ̀ kí n tó bẹ̀rẹ̀ 3 million.
Hello.
So ẹ káàsán, everybody. Náà kò really sí nǹkan tí mo fẹ́ sọ náà bọ̀, brother Lati, mo fẹ́ pe àkíyèsí wọn sí nǹkan kan tí wọ́n sọ lẹ́ẹ̀kan. Wọ́n ní pé wọ́n fẹ́ jẹ wọ́n máyé. Ṣe rí statement yẹn? Tí wọ́n bá tún fẹ́ lò ó sìn, wọ́n máa cut àárín yẹn. Wọ́n á níṣẹ́ gbọ́. For instance, Adéníkẹ́ lè cut àárín yẹn. Á lọ jù sórí page ẹ̀.
Sister Debbie àbí Perry, ẹjọ, ẹjọ, Sister Debbie àbí Perry, ẹjọ, bá mi gbé No Peace for the Wicked sókè. Owó ní kókó ní, ẹjọ, ẹjọ.
So irú Adénìkẹ́ ń sìn, ó lè lọ cut àárín yẹn bọ̀ bíi pé ó wá jẹ́ neighbor Mr. Lati, ó lè má cut ẹ̀ bọ̀, ẹlòmíì lè cut àárín yẹn kó má dàbíi pé bóyá wọ́n ń jẹ nǹkan ní ṣe. Mo sọ fún yín pé wọ́n ń jẹ owó tó ń dà yẹn, wọ́n ti ń pín nìyẹn o. Wọ́n ti ń pín, wọ́n ti fi àwọn yọ́ọ̀kì ti fẹ́ jẹ́, ó ti fẹ́, wọ́n ti fẹ́ jẹ olórí ẹ̀, wọ́n ti fẹ́ jẹ Làtí, wọ́n ti fẹ́ jẹ mọ́lẹ̀, wọ́n ti fẹ́ jẹ máyé. Ẹ̀yìn ẹgbọ́n nǹkan tó sọ, ṣó ti eyín bẹ́yẹn? Ká máa wà careful pẹ̀lú ọ̀rọ̀ tí a bá ń sọ, torí àwọn people, anything tẹ́ bá sọ carelessly, they are ready.
Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Hello, sir. Mo ti gbé yín sí speaker báyìí. Wọ́n ń gbọ́ yín, gbogbo àgbáyé ń gbọ́ yín. Mr. Muyiwa ni o. Ẹ káàsà.
Ok, ẹ káàárọ̀ gbogbo àgbáyé. Tó bá dẹ̀ jẹ́ pé ọ̀sán náà ní gbogbo wa wà, ẹ káàsán àlàyé kúrò lẹ́.
Wọ́n ń kí yín o.
Ní orí rògbòdìyàn pé bóyá Wùmí fẹ́ lọ ṣe Autopsy.
autopsy.
Wọ́n fẹ́ kẹ́ mọ̀ pé bàbá ní ìwé àṣẹ ọwọ́ ẹ̀ ní ọwọ́ bàbá ní ìwé àṣẹ wà láti rí body. Kò sí ní ọwọ́ anybody. In fact, mo fẹ́ fi dá gbogbo ayé lójú wẹ́ látìgbà tí Mohbad ti kú, Wùmí ò gbìyànjú pé bóyá òun fẹ́ lọ wo body yẹn.
Wọ́n ní kẹ́ sọ English nítorí àwọn tí ò gbọ́ Yorùbá, sir.
Okay. The authority to see Mohbad body is with Baba. Now the documents that they can use to see Mohbad body is with Baba.
So
So nobody, nobody, not even Wunmi.
So ṣé ti gbọ́ rumors tí mo gbé síta pé ó lóun fẹ́ ṣe autopsy tòun náà?
Since Mohbad passed on, Wunmi has not seen it. He has not even seen Mohbad body. He has not even taken a step to say he want to. Likewise, Iya Mohbad.
So the rumor outside, don't discountenance it.
Ok, ó ti tán.
Discountenance it.
Ó ti tán gbà yẹn.
At the appropriate time, the public will know what is going on. At this point, please let us tarry from anything that can jeopardize this justice we'll be fighting for over 9 months. Please.
Ẹ ṣé gan.
Yeah.
Ẹ ṣé gan, Mr. Miwa, ojú òní tí ń sà.
Thank you.
Ẹ ṣé gan.
Yeah.
Bye. Ẹ mọ nǹkan tó ń sọ, wọ́n ní àwọn gbọ́ pé mo gbé síta pé Wùnmí fẹ́ lọ ṣe autopsy. Wọ́n wá ń jẹ́ kó yé mi, torí ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ lè mọ̀ pé mo bá wọn sọ̀rọ̀. Mo ṣe ní káwọn náà sọ àti sọ a lot of ọ̀rọ̀. Wọ́n ní ìwé tó máa fi lọ nú morgue, ọwọ́ bàbá ló wà. Wùnmí ò ní access sí nǹkan kan níbẹ̀. Then ìyá Mohbad ò ní access sí. Wọ́n sọ, wọ́n ní látijọ́ tí Mohbad ti kú, Wùnmí ò tí tọ́ ti lọ exhume body Mohbad jáde, Wùnmí ò tí ì lè, kò tí ì lè pògìrì pé òun fẹ́ wo body Mohbad báyìí. Àwọn kan wá bọ́ ìfẹ́ sín làwọn wà after, káwọn kan sin òkú títí wọn làwọn wà after. Àbí òye yín?
Wùmí, ṣe òun gbọ́? Torí ó wà ń bí mo rí ìgbà tó wọlé síbí. Wùmí, ṣe òun gbọ́? Òun gbọ́ torí òun ti mọ bó ṣe máa parọ́ fáwọn fáwọn.
So kò ní right kankan láti sọ pé òun fẹ́ ṣe autopsy. Wọ́n ní ká má bẹ̀rù, ká má fòyà. Wùmí ò lè ṣe autopsy, kò ní right. Kí ni right ẹ̀? Inconclusive wedding ìgbéyàwó tó ṣe, unascertain ní gbogbo ìgbéyàwó tó ṣe, unascertain.
Kò dẹ̀ bímọ fún Mohbad.
Kò dẹ̀ lọ́mọ fún Mohbad. Ọmọ tó bá pọ́ tún lọ́mọ sí, ìgbéyàwó yẹn ò bá tún jẹ́ kó tóbi díẹ̀ bẹ́ẹ̀. Kò bímọ fún Mohbad. Mohbad ò lọ́mọ. Mohbad ò tí ì lọ́mọ lọ́wọ́ tá a wà yìí. As at today, Mohbad ò tí ì fọmọ lẹ̀ sáyé lọ. So wọ́n ní kẹ́ ẹ̀yin, gbogbo ẹ̀yin follower mi.
Kò dẹ̀ fọmọ lẹ̀ sọ́wọ́ Wùmí. Àwọn ọmọ bóyá Yomi bímọ fún.
Àyẹ̀yẹ mo ní as at today, ẹ ó lè dọ̀la kó dọlọ́mọ o. Bẹ́ẹ̀ lọ́wọ́ tá a wà yìí, Mohbad ò tí ì lọ́mọ. Mohbad.
Ó dá bó ṣe fún wa ní details yẹn sìn.
Só ti yé yín sìn?
Àti àní máa gbẹ́mí ara wa gbóná pé.
Ẹ̀hẹ́n, mo fẹ́ kọ́kàn yín balẹ̀. Ọkàn yín ti balẹ̀ sìn. Ẹ jẹ́ ẹ fọkàn, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Justice yìí á máa gbà á.
Ó yẹ gbàsẹ̀sì jáde.
Mo ti post ẹ̀ sí comment. Mo ti
Ó yá, ó yá, ó yá, ẹ jọ ẹ bá Ẹ jọ, mo fẹ́ máa wo iye tó ń wọbẹ̀.
3 million ní o.
Ẹ jọ, ẹ jọ, tẹ́ bá ti ṣe kíní ẹ.
Pé mi ò ní lọ, 3 million ni.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ti follow page, ẹ make sure kẹ́ follow page straight away. Ẹ̀yin 690 tó wà mí báyìí, going to 700. Ó yẹ bá ń pa tàbí ó yẹ ṣí ẹ lẹ́ẹ̀kan sí, ẹ bá ń ṣí ẹ lẹ́ẹ̀kan sí, torí a fẹ́ gba owó ń sìn ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀ ní dójú tì wá. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, Ọlọ́run á bá wa bù sápò yín. Gbogbo wa a ti invest ilé ayé wa lórí kínní, kò ṣeé padà mọ́. Don't go area ni a ti wọnú ẹ̀tàn, kò ṣeé padà.
No going back.
Kò ṣeé padà. A ti wọnú ẹ̀tàn báyìí, kò ṣeé padà mọ́. Èmi kan ti wọnú ẹ̀tàn kí n tó mọ̀ pé kò ṣeé padà mọ́.
No retreat, no surrender.
Kò ṣeé padà mọ́. Mo ti invest ilé ayé mi lé lórí. Gbogbo ilé ayé mi, ọkàn mi, mo ti invest ẹ̀ lé justice for Mohbad. So tí n bá ní mo stop ń ṣe, èmi ni loser. Tí n bá sọ pé mi ò ṣe mọ́, èmi ni loser. Tí n bá sọ pé ibi tí mo bá dé, mi ò ṣe justice for Mohbad mọ́, wọ́n máa continue justice for Mohbad, bẹ́ẹ̀ èmi ni loser, èmi mo lose.
Of course, kò sí anybody tó a máa dúró ta máa fi gba justice yìí ni. Wùmí, wọ́n ní kéwọ́n náà dáwó ti wọlé. Kí ni iṣẹ́ wèrè ẹ?
Ó ti yé yín. So ẹ jọ̀ọ́, ẹni bá need account number, tẹ bá ṣe ń send, ẹ máa bá mi. Ìwọ tó bá ní nọ́mbà mi, máa bá mi fi sí.
Send teller sí.
Ẹ máa bá mi send slip kẹ́ lè dùn mí nú pé ẹ ṣe kíní ẹ.
Ẹ máa lè send teller kọ́ máa sọ lórí comment section.
Account number báwo ti Facebook ẹ̀ ṣe báwo ni àwọn
Ẹ̀yin àwọn ti Facebook, ó yá, Àyànfẹ́, bá mi send account number, ẹ jẹ́ ń gbé sí àwọn ti Facebook ọ.
Ok, ẹ jẹ́ kí n send ẹ̀ sí inbox yìí.
Yeah, Facebook máa wọlé. Ó yá, Facebook.
Brother, ẹ jẹ́ kí n drop lórí àrà yìí, kí n fi account mi gangan wọlé. Ẹ gbé mi sókè padà.
Alright.
Ok sir.
Ó ti bẹ̀rẹ̀ ni, ó ti bẹ̀rẹ̀. Pẹ́ẹ́rì, ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀, ẹ máa jíńjà ẹ̀.
Àyànfẹ́, please send the account number to me. Let me paste it on the comment section. Àyànfẹ́. Gbọ́dọ̀ tí ẹ wá gbé wọlé mọ̀ pé private account ẹ wà o.
Okay, Zé. Okay. So, Tem Tem, thank you so much. Let me just copy. Hold on. Equals 1 1 8 4.
Oya, Mummy Kọfí, ẹ jẹ́ kán sọ̀rọ̀ ni.
8. Ẹ̀yin náà kàn lè jẹ́ kó sọ̀rọ̀ ni.
Mummy Kọfí o.
8.
Yeah.
Yes.
Ṣé wàá pa sister mi?
Mo wà, ṣé ọ̀dọ̀ mi ò ẹ́ kò ṣá?
Not really.
No, ma.
Ok. Nǹkan tí mo sọ ńgbà tẹ́ fi sí mi báyìí. Okay. And let me speak English because of Anne and some people, because anyway, Anne can understand Yoruba now very, very fluently. She's even writing comments, some comments in Yoruba. I saw one comment of hers in Yoruba the other time. Okay. What I said, ẹ̀yin ni mo tẹ̀ bá sọ̀rọ̀, Mr. Lati. Good afternoon, Sister Anne. So I said there was one word you uttered. So the kó rí bẹ́ẹ̀. So tí you are not supposed to talk that way because they are going to cut it. Because I could remember, excuse me, I could remember one time when Westo was mimicking those Temi and Co, he was mimicking them. And those people, because they wanted to bring Westo down, they now cut that part. One genibi genibi, they now remove where he was mimicking them. They sold it out and they gave some people, they gave them, they sold it as if it was Westo that was saying wípé Baba Mohbad was sleeping with Blessing. Meanwhile, Westo was mimicking them. So the same thing, Sherry, Emma, let's when we are talking or maybe when we are jokingly talking, let us be mindful and tá bá tiẹ̀ ti sọ, let us still reverse it pé I'm only joking o, àbí pé kinní kan o, this is not what I mean o, nǹkan this is what I mean by this word that I've spoken. So ẹ sọ kinní kan ní pé ẹ pé kọ́ má jẹ yín má yé, ẹ ti understand. Meanwhile, ẹ̀yin dẹ̀ ẹ mean àti sọ pé they should not sideline you, that they should be carrying you along, they should be carrying you along, kinní kan kinní kan. Ṣe rí jẹ yín má yé tẹ sọ yẹn? By the time ẹ bá máa gbọ́ ní ọ̀túnla tẹ́ pé wọ́n tún
Àwọn olórí burúkú pé wọ́n á ní pé bóyá à ń pín owó àbí.
Wọ́n tún wò ó pé ta ni àwọn tún fẹ́, ta làwọn tún fẹ́ yí ọwọ́ tì báyìí o, lẹ́yìn táwọn ti yí ti kọ́ńfì tí ó ti lé wọn sígbó, ta làwọn tún fẹ́, because làgàtà wọ́n ti làgàtà wọ́n tún wá new client ọ̀dọ́ yín náà máa wá yí sí, wọ́n wá lọ gébẹ̀ yẹn, wá lọ post. Á ní kí ni mo sọ fún yín ṣe báyìí tó jù. I said they are collecting money. They are only here for money, for the money sake. Kíní kan kíní kan lọ cut. Ó yá, ẹgbọ́n nǹkan tí ìkànnù wọn sọ ń sìn lábàá pé à ẹ má lọ jẹ mí máyé o, ẹ bá jẹ mí máyé, àmì ò ní gbà fún yín. Ṣé ti eyín bẹ́ẹ̀ yẹn? Nǹkan tí mò ń sọ yẹn pé.
Àwọn ọmọ pé tá a bá ń sọ̀rọ̀ àyàn ń ọ̀rọ̀ Ọlọ́run má jẹ́ ká sọ̀rọ̀ tó máa jẹnu wa lọ. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Mo really appreciate yín. Àwọn olórí burúkú yẹ kẹ̀dẹ̀rẹ̀ wọn pẹ́ rope yàn. Ìgbà yẹn náà máa ní wọ́n ń jẹ́ wọ́n máyé.
Ọ̀rọ̀ neighbor yín, mo mọ̀ pé ẹ̀ ní sọ̀rọ̀ sí o, ẹ̀ ní sọ̀rọ̀ sọ̀rọ̀ neighbor yín. Ṣó ti yé yín? Mo understand pé ẹ̀ ní sọ̀rọ̀ sọ̀rọ̀ neighbor yín. Anyway, it's not that maybe I want to drag or something like that, but bọ́dà Láti, ṣé nǹkan tí neighbor yín ṣé, bí neighbor yín ṣe fẹ́ ba ayé ọ̀tá mi jẹ́ lórí cyber, lórí justice for Mohbad yìí, ṣé nǹkan gidi ni, bọ́dà Láti? Ẹ sọ bóyá yes or no.
Kò dáa. Kò dáa. Kò dáa.
Mi ní pé kẹ ṣe pé neighbor yín ni.
Kò dáa.
Tí neighbor yín sọ wípé, "Ha, Comfy chat mi, Comfy chatted me, Comfy said, ọ̀rẹ́, we cannot see justice o, we cannot see justice, forget me, I'm just doing ojú ayé on my life ni, I'm just doing ojú ayé, we cannot see justice.
Kò dáa.
Ṣé ó dà bẹ́ẹ̀?
Kò dáa.
Thank God pé sọ bẹ́ẹ̀, so ẹ lè má sọ nǹkan kan míì mọ́, because kó má di pé ara tó bá ti dàárọ̀ lásán lè Ara ilé ẹni ló
Ṣé màmá yìí? Wàhálà ọ̀rọ̀ yìí lọ́rùn gan bí wèrè báyìí.
Ṣe ni wọ́n tún ń ṣe mí, àwọn tó mọ̀ mí tán wà lẹ́gbẹ̀ẹ́ lé mi gan, wọ́n tún ń ṣe mí. Ẹ̀ kó má bàa dì yẹn, ẹ̀ ṣáà ẹ̀yin ẹ má sọ nǹkan míì mọ́, ó ti ń dabẹ̀ ṣe.
Àǹtí, ṣe mọ, ẹ jẹ́ n sọ lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ṣe rí, èmi jẹ́ inú mi dùn pé èmi àti yín a ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ social network yìí. Ṣe rí, tá a bá gbé nǹkan dání, mi ò ní nǹkan tẹ́ ṣe tẹ́jọ́ ń ṣe kò kàn mí o, but tí bá gbé nǹkan, tá a bá gbé nǹkan dání, tí máa tún lọ ń bá àbí kí irú yín kí wọ́n máa bá yín jà again, nǹkan tí mo gbé dání yẹn gangan ló wà important sí mi, because mi ò fẹ́ mọ̀ bóyá èèyàn kan bú mi. Ẹ rí i pé kì í ṣe pé bóyá nítorí ará ilé mi nìkan ni mò ń avoid anything tó bá máa distract justice for Mohbad yìí. Mi ò fẹ́, because mo ti rí ojú ọ̀nà tí mò ń tọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àbí òye yìí? Mo ti rí ojú ọ̀nà tí mò ń tọ̀ lọ́wọ́, because tèmi àti ará ilé mi bá bẹ̀rẹ̀ ìjà, ó lè jẹ́ one week la tún máa kọ́kọ́ fi jàjà yẹn, tá a máa tún tí máa fi abandon justice gangan, tí màá ní mò ń bára mi jà, à ń bára wa jà. Ìsòrí ẹ̀, ẹni bá ń bá mi jà ní ìsìn, kó sì máa bá mi jà lọ. Èmi ò tí ì ṣetán àti bá ẹni yẹn jà for now, because mi ò lè gbé justice ọmọ lọ́mọ kí n gbé dání kí n máa fi tàfàlà. Mi ò lè ṣe. Mi ò lè gbé justice ọmọ lọ́mọ kí n wá lọ máa jà, kí ni ó bú mi ní kí ni kan ṣe. Justice ni mò ń ṣe yẹn. So ẹni bá ń bá mi jà lọ́wọ́ yìí, kó máa bá mi jà lọ. Ẹ rí i pé gbogbo àwọn anti justice kan tó ń bú mi, mò ń avoid wọn, because wọ́n ti rí i pé mo ti rí òótọ́, mo dẹ̀ ti rójú ọ̀nà, ojú ọ̀nà tí mò ń tọ̀ yìí, kọ́lọ̀ ń jẹ́ ká tọ̀ délẹ̀, ká tọ̀ délé ilé ayọ̀. So that is my own. Kì í pé ìbẹ̀rù àti ìjà kan ló ń bà mí lẹ́rù dẹ̀, nǹkan tó máa bàjẹ́, nǹkan tó máa bàjẹ́ ń bẹ̀ lè ó ń bè mí lẹ́rù ń bẹ̀. So am I make any sense sọ̀rọ̀ tí mo sọ?
I'm making sense, but at the same time, I have to clear myself.
Ẹ̀yin náà yàtọ̀ sí pé ẹ̀yin ní right.
Ẹ̀yin ok ní ẹ máa gbọ́ ìgbà tó fi ṣe ṣú ẹ̀ tó sì fi sọ pé tó ń bú mi, ah, ó máa wá sílé adúró mi, ó máa gbé placard, olórí burúkú lọ̀tá mi, èmi wà kísà kínní ni mi máa wá aṣọ bí ọmọ ọ̀dọ̀. Ẹ béèrè lórí platform mi jọ ìmú kan rẹ́rìn ni, because mo mọ̀ pé she cannot do all those things. Èmi dẹ̀ mọ̀ pé mi ò wọṣọ bí ọmọ ọ̀dọ̀, so I was just laughing. Èmi kàn cruise, not until tó wá sọ wípé èmi sọ fún èmi chat òun wípé a lè rí justice. Ìyẹn ló jẹ́ kí n flare up pé, how do you mean? Because tí mi ò bá clear kìíní yẹn, ó tún wá gbé chat èmi àti ẹ̀. Ṣe mọ̀ pé ó wá gbé chat èmi àti ṣe mọ̀ pé on a good day mo ṣáà bá yín sọ̀rọ̀, Mr. Lati, lórí WhatsApp.
Dáadáa. Dáadáa, a máa ń sọ̀rọ̀.
Ó wá ní ó yá, ẹ wò ó níṣẹ́. On a good day, ṣe mọ̀ pé tí mo bá sọ̀rọ̀ ń sìn, tí mi ò bá dá lóhùn, tí kí n debunk ẹ̀, you know that as she was scrolling, tó ń lọ sókè lọ sódò lórí chat yẹn, tó dẹ̀ gbé sórí ayé báyìí, tó gbé sórí ayélujára that everybody were seeing, nana òótọ́ mà ní ẹ àbẹ́ẹ̀rí chat wọn, ẹ rí chat wọn. But the particular ibi tí mo ti sọ pé tí mo ti sọ statement yẹn, ibẹ̀ ni mo ní kó fi wọn aráyé, kò dẹ̀ fi wọn aráyé. Ṣé nǹkan gidi nìyẹn? Èmi dẹ̀ ní òkè, ìwọ ti gbé jáde àbí ìwọ ti fi chat wa ṣé? Is it ẹnìkan bí mi ní abẹ́ comment section mi ní pé kí ló tèmi náà lọ fi ń chat, kí ló prompt mi láti lọ máa fi báyàn chat? Mo ní orí ẹ̀ burú ni. Ṣé ọ̀dẹ̀ pé host wọ́n ń chat, wọ́n ń bára wọn sọ̀rọ̀, bóyá nǹkan tá a fẹ́ sọ síta tí mo bá ẹnìkan, tí mo bá host.
Ṣe àṣẹ ní bára wa sọ̀rọ̀ yìí. Ṣe rí, àǹtí Kọfí o, àǹtí Kọfí, ṣe rí kíní yẹn, mo ètì jù náà wọ ẹ̀dá ìyẹn lèmi ṣe máa avoid láti báyọ̀ jà pé náà sì kémi àti yín wá jà Conversation tèmi àti ìjọ sọ nígbà good time, kí wá máa gbé síta láti fi bá yín jà, mo ò lè ever báyàn ṣe láyé tèmi. Ọlọ́run ní jẹ́.
Nǹkan tó bí mi nínú nìyẹn pé ah, kí ló dé chat máa tiẹ̀ ó dẹ̀ lọ gbé síta? Ṣé mo bó ṣe gbé síta yẹn just to prove herself pé lóòótọ́ sẹ̀ àní Comfy, this was what she said. Nǹkan tó dẹ̀ sọ fún bàbá Mohbad yẹn tó fẹ́ fi bayé ọ̀tá má yẹn jẹ́ sórí kinní tó sọ pé òun ní proof ẹ̀ àṣẹ̀bẹ́mi máa ń pe bàbá Mohbad, ṣèbá máa ń sọ̀rọ̀. Àní èmi sọ fún yín sẹ́ẹ̀, òótọ́ ni sẹ́ẹ̀ tá a fi ní kó gbé jáde tó rí gbé jáde. Ìwọ wá gbé chat wa jáde, ó wá ń flip ẹ̀ lórí kinní, ó wá jẹ́ kó máa yá àwọn èèyàn, àwọn èèyàn wá believe kó ké so kémi wá dákẹ́, kémi má wá gbé gbogbo ẹ̀. Mo wá gbé jáde lánàá, mo wá fi ń han àwọn èèyàn line by line, line by line.
Àwọn panelists ló máa bá yín dá sọ̀rọ̀ yín.
Ẹ sí mo mọ̀ pé ẹ lè sọ ọkàn sí I know. Àwọn èèyàn dẹ̀ rí i pé kò sí pé bóyá mo delete anything from anywhere. They saw it bó ṣe tẹ̀léra wọn. Ṣó ti tí mi ò bá clear ara mi, woman yẹn èyí ó máa sọ the same thing, ó tún máa sọ ọ̀la, ó tún máa sọ, ó tún máa gbé sí ẹnu other host láti máa ju òkú ọ̀rọ̀ lù mí. Mo ní níbo, mi ò gbà. So ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀ mọ́ sí kó sọ pé Comfy sọ pé wọn ò kó wọn ò tẹ̀ bí dá à níbo wọn ò bí dá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣé.
Kì í ṣe pé mo jà o.
Ẹ má bínú.
I'm not fighting and I'm not fighting fracas. Justice for Mohbad ni. So tí Wùmí máa ṣe DNA, DNA yẹn ṣe paramount something tẹ́ pé kò, it is not even negotiable. It is not. Ẹ̀yẹ tún wo irọ́ tán tún lọ pánsìn. Ẹjọ́ ibo náà ti gbọ́ torí èmi ò tẹ̀ tí rí update. Bó lẹ ti rí update ẹ̀ pé lòun fẹ́ ṣe, òun fẹ́ lọ ṣe autopsy ti tòun.
Mo play, wọ́n send the voice note, wọ́n send ní àwọn nìkan ló send ẹ̀ sí mi. Wọ́n wá ní wọ́n ti ń gba owó lórí platform àwọn olórí burúkú yẹn, pé wọ́n àwọn náà ti ń dá owó, pé owó autopsy.
Ah, ṣé Wùmí ní platform Wùmí?
Ẹ. Ẹ.
Àbólóṣìlá kí ọmọ tó àwọn náà tún dáwó ni.
Màá send the voice note yẹn sí yín.
Ṣe báwa náà là ń dáwó ta fẹ́ kówó jọ.
Ẹ Wùmí bá tún gbégbá bára o, bá a ṣe tún rí nìyẹn o.
Èrè làwọn eléyìí, olè olè níwọ̀n Wùmí, olè ní gbogbo yín, olè ṣáwọn tẹ́mì ni àbí ṣé ẹ̀mẹ́sì olójú àwòbàdàn bẹ ní wọ̀yọ́.
Àti ìyẹn, ẹ máa gbọ́ mọ́ mi, ìyẹn mo ṣe ní kẹ́ ẹ jẹ́ ká ẹ máa gbọ́ mà, ìyẹn mo ṣe ní kẹ́ ẹ jẹ́ ká fimú fílẹ̀ bìkọ́ wọ́n sì hint mi ni àti mo rí platform tó ti ń gba owó yẹn.
Tẹ́mi ò ní jẹ́ ṣerú ẹ̀ ṣòro. Èmi àwa tá máa wò ó, máa fi ẹnu já wáyà account tó bá ẹni owó tó bá fẹ́ gbà á máa bá ẹ fẹnu bàjẹ́ ni. Àwa tá máa bàjẹ́ lélẹ̀ ṣẹlẹ̀ ṣẹ.
Àyànfẹ́, ṣé wọ́n ti ń credit, ṣé wọ́n ti ń fowó sí i?
Ṣé ó ti fowó ṣàwa tá máa bàjẹ́ rèé, á máa jọ account yẹn síta. Olè ló fẹ́ fi jà, olè, olè, olè lẹ fẹ́ fi jà. Tẹ́mi, olè náà fẹ́ fi jà. Ó fẹ́ fi ra mọ́ pampers fọ́kọ ẹ̀ ni. Ó fẹ́ lọ fowó yẹn ra pampers fọ́kọ ẹ̀. Ṣé pampers ọkọ ẹ̀ ti tán ni? Ṣé Canadian government tó ń fún yín lówó ni? Ṣé wọ́n ń fún yín lówó pampers ni? Ẹ̀ ń ṣe bá máa ń fún yín lówó pampers, baby baby, ṣe bá máa ń fún yín lówó pampers? In fact, ẹ tún máa ń gba owó ju àwọn normal normal kíní tẹ́ pé ara wọn yá, ẹ máa ń gba owó jù wọn lọ. Tẹ́mì, kí lẹ fẹ́ fowó ṣe? Àṣírí yín tú. Mo dẹ̀ jẹ́rìí, mo jẹ́rìí olùkùn mi, olùkùn mi jókòó jókòó tẹkùn, mo jẹ́rìí ẹ̀. Òun náà ti lọ, á ti lọ post account bẹ́ẹ̀ yẹn o.
Ibi tán ìyẹn, ibi tí yẹn máa tọ́ máa ìyẹn máa fẹ́ lójú abólóde fẹ́ lójú.
Àbí kí ló máa ń pe PalmPay àbí PalmPay? Ṣé PalmPay ló máa ń pe Account yẹn?
Ẹ PalmPay. PalmPay.
Òun ti pín ní PalmPay o, òun ti pín ní ẹ̀ tẹ́bà ti rí PalmPay sanwó sí. Ẹ
Ní ẹ̀ tẹ́bà ti rí PalmPay sanwó sí, ẹ sanwó sí.
Ẹ má bínú jàre. Now, ṣẹ́rí Ọlọ́run àbá ẹ̀yin panelist, ẹ bá ń bá wọn dá sí ọ̀rọ̀ wọn.
Àwa àtolórí ẹbí la jọ máa close lẹ́nu.
Ah,
Àwa àtolórí ẹbí la jọ fẹ́ close.
Àyànfẹ́.
Ibi la máa jókòó sí ta ti máa
Ibi la wà o. Àyànfẹ́, ṣé wọ́n ti ń fowó sí access? Àyànfẹ́.
Bẹ́ẹ̀ni sir, wọ́n ti ń fowó sí sir, wọ́n ti ń fowó sí sir. Àwọn kan ti ń drop comment, ẹnìkan ti fi 5,000 sí, ẹnìkan ti fi 10,000.
Ah, Ojú òní tẹ́ nìyẹn o. Wàhálà àbùdí ń tolóko, àbùdí ń tọlọ́sà o. Àyànfẹ́ o ti gbé màá já bọ́lẹ̀ tó bá sọ̀rọ̀ o. Wọ́n máa ní starting, wọn ò ní ní finishing sí.
Ẹnìkan náà wọ́n ti ẹnìkan ti fi 50K sí sí.
50K, thank you very much for that person. Má bá mi dúpẹ́ lọ́wọ́ wọn jàre.
Àyànfẹ́ ló wà lẹ́nu iṣẹ́.
Money speaking.
Ọ̀ ẹ ó yà tí wọn náà bá wà bí ẹ máa bá mi sọ̀rọ̀ náà máa ẹ máa Ẹ máa bá mi ṣe dáhùn.
Let's go there. Let's go there.
Kí lẹ fẹ́ kí n sọ?
Àkọ́ kọ́ máa monitor kìíní yẹn kan ṣọ́ ń ṣe kí.
Èèyàn kan lọ thank you, politic world. Wọ́n làwọn ti send 100K.
Ẹ máa jẹ́ ká pé ẹ máa porúkọ wọn síta bẹ́ẹ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ mi mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ nìyẹn.
Ẹ máa kọ sílẹ̀, ẹ máa kọ sílẹ̀.
Ẹ máa bá mi list ẹ.
Ẹ máa kọ owó yẹn síbì kan.
3 million péré ni mo fẹ́ gbà.
Èèyàn kan ti fi 5K sí. Let's go, let's go, we can do it.
Mo wà lórí system báyìí, mi ò lè ráyè máa kọ́ mọ́ lórí system.
Ẹ máa náà mo lè máa kọ́ ọ̀wọ́ tó bá ti pè fún màmá kọ́ bí.
Okay. Mo ní politic àbí politic world, 100K.
100K.
Ẹ ṣé gan, thank you so much o.
100K.
More blessing in Jesus' name.
And 20K kọ́ àbí?
Neimoli, ó dà pé Neimoli náà ló ń fowó síbẹ̀ o. Neimoli.
Jíbárò.
Mo ń bọ̀.
Kíkẹ́ lọmọ 30K.
30K.
Ó dà pé Neimoli mo rí
Máa
Àwọn ti Facebook náà sọ̀rọ̀.
Ẹ Yeah, mo ti ní kán send ẹ̀ sí mi, màá pin ẹ̀ sí ti Facebook.
Ẹ̀rẹ̀ pin ẹ̀.
Jíbárò, ìyàn kan Jíbárò. Jíbárò.
Okay, Alright.
G-E-E-B-A-R-O, Jíbárò 5K.
G-E-B-A-R-O.
Mo ń gbọ́ yín. 5K.
Kíkẹ́ lọmọ 30K. Kíkẹ́ lọmọ in the building.
30K.
Olúwakẹ́mi 20K.
220,000.
20K.
PP Sniper 50K. Let's go, let's go. We can do it, we can do it, we can do it. Money on my mind, money, money, money. Money, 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 money.
Àyànfẹ́.
Money on my mind.
Perry.
Money, money, money.
Bó làwọn woman yìí wà náà? Ok, ó ti send ẹ̀ sí mi.
Kíkẹ́ lọ́mọ in the building. Kíkẹ́ lọ́mọ in the building. Yo, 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 mo fẹ́ rí receipt ẹ.
Olúwakẹ́mi.
Who is confirming the alert? Mommy Ace Flakes. You put something there. Mommy, ta ló ń confirm, please? Ẹ máa wo comment section so that ẹ máa mọ̀ pé olórí ẹbí na bigger platform. Mi ò na dey look platform, mi ò na dey look comment section.
Bọ̀dá Láti.
Má.
Olúwakẹ́mi 20K.
20K.
Ṣé ẹ ti kọ́?
Yeah, mo ti kọ́.
PP Snapper 50K.
50K.
PP Snapper. Snipper rather. PP Snipper 50K.
Adórónkẹ́ 10K.
So ẹ̀yin tí Facebook, mo message yẹn ti wọlé, account yẹn ti wọlé sórí Facebook. Account yẹn ti wọlé sórí Facebook báyìí. Ẹ̀yin tí Facebook, ẹ bá dá sí mbẹ̀, ẹ bá mi dá sí, ẹ bá mi dá sí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mummy wa, daddy wa.
Ẹ proof pé olórí ẹbí ni lead counsel wa, olórí ẹbí.
Ẹ bá wa dá sí lórí Facebook, ẹ jọ̀ọ́.
wa. Ẹ proof wa, ẹ proof wa, ẹ proof wa right.
Account yẹn nìyẹn.
Money on my mind, money, money, money.
Tẹ bá ti ṣe lórí Facebook, kẹ́ sọ fún mi. Ẹ bá mi ṣe kíní ẹ lórí Facebook, ẹ bá mi ṣe náà. Ẹ ṣe kíní ẹ.
Ìjọ ṣé kò sí ọ̀n tó lè máa confirm ẹ̀ nínú account yẹn direct pé.
No, yìí ṣì wà bí báyìí, má worry, ẹ má worry nù.
Tí bá ti ń kọ Ó máa ẹ máa calculate ẹ bá ṣe lọ́dọ̀ wa lánàá nìyẹn tàbí mọ gbogbo iye tó san wọlé.
Tá a bá ti kọ ti bí báyìí, má worry. Ẹ má worry. Ọkàn ẹ̀kọ́ àtètè bẹ̀rẹ̀ eléyìí ni. A máa miss àwọn kan.
Preamble olórí ẹbí, preamble ilé Saturday gangan ní gangan kọ́ tẹ̀ mọ̀ pé olórí ẹbí dédé ẹ̀ nílé yìí.
Vegans. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, yọ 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 yọ, ẹ bá ń pa tap, ẹ bá ń pa tap, kẹ ẹ bá ń pa tap, ẹ bá ń pa tap. Ẹ share kínní lẹ́ẹ̀kan sí, ẹ bá share lẹ́ẹ̀kan sí, ẹ bá share. 10 people should share this show to 10 people, please, so that àwọn láàánú wa, àwọn tọ́lọ́run rán sí wa, wọ́n á lè yọjú. Àwọn aláàánú tọ́lọ́run fojú àánú sí lọ́kàn pé kán láàánú Mohbad, kán dẹ̀ láàánú bàbá ẹ̀, wọ́n á lè yọjú. Ẹ bá wa share kó kan aláàánú, aláàánú bíi márùn.
Aláyọ̀ ni mí, 15K.
15K.
Aláyọ̀ ni mí.
15K.
So ẹ jọ, ẹ bá a share, ẹ bá a share, ẹ bá a share, ẹ bá a share, ẹ bá a share.
Wọ́n test sí yín. Ok, political ọ̀dẹ̀ ṣe gan ni. 200K lọ́jọ́ Saturday, wọ́n máa send ẹ̀.
Lọ́jọ́ Saturday.
Ẹ̀ wọ́n máa send ẹ̀.
Máa sin wọn o.
Ẹ má worry mà, èmi gan á sìn wọ́n.
All right. Oyo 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 oya, ṣé ó ti ń wọlé, ń wọlé, ń wọlé? So ń wọlé, tó ń wọlé. Ish alpha.
Yes, sir.
Ṣó ń wọlé?
Ẹ wọ́n send.
Ah, All right.
Bẹ́ẹ̀ni.
God of
Ẹnìkan ti send.
God of
Ẹnìkan ti send 10K sí.
10K.
10K. God of miracle. God of miracle. 10K. Thank you all. We really appreciate you.
Thank you.
More blessing.
Yes, sir. Ẹ máa kọ́kọ́ add 15,000.
Màá wọnú DM ẹ wá sí.
Kí ló wí? Máa.
Kíkè kan wọlé kí 10K yẹn tó wọlé o.
Àwọn tó mú calculator tí owó tí tó wọlé sìn, wọ́n wà nínú yàrá wọn. Àwọn neighbor yín àkó.
Madam Comfy, ẹ bá pa mí náà. Money on my mind, money, money, money. I no care wetin dem talk in particular, come me, come me, come me. Kí ló ń ṣe yìí?
Ẹ jọ̀ọ́ mà. Owó Beauty, ₦30,437.
Brother àti ẹgbẹ́ ayọ̀ mi sókè, ẹgbẹ́ ayọ̀ mi sókè.
30 thousand. Èrò pọ̀ gan tó fẹ́ gùn kè gan.
Thank you so much, ma. Owó Beauty.
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ.
Hold on, Ayọ̀mí, hold on, jẹ́ ń gbé team Làgàtà wọlé.
Tẹ bá ti fẹ́ ká tètè lọ sí ní ká tètè send ẹ̀ o.
Ẹ pata, ẹ pata, ẹ pata, ẹ pata, ẹ pata, ẹ pata. Ẹ bá ń pata kìíní kẹ bá ń.
Láti send 20.
20.
20K, 120K, 120K.
Ẹ ṣé o, Lábẹ́, thank you. Yétì, 3,000. Yétì.
Ẹ jọ ẹ lápẹ̀ òkì ṣe 120 o, 20K ni o.
Mo ní another one, mo mean 120K, kì í ṣe 120.
Okay, lápẹ̀ 20K. Thank you so much, ma ọ̀sà. Àwọn ọkọ̀ tó wà bẹ̀ sá ọmọ.
Kí Àdùbí náà send 20K. Thank you, ma. Ẹ ṣé gan ni.
20K.
3,000 kan náà wọlé.
Ẹ Àdùbí.
Yẹtí mama, 3K. Thank you so much, ma. We really appreciate, ma. More blessing in Jesus' name. Àdùbí 20K. Ṣé ẹ ti kọ́?
Àdùbí 20K.
20K.
Thank you so much.
Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn tẹ́ ń send owó.
Àní ojú yín máa bọ́sẹ̀. Gbogbo àwọn tó wà Nàìjíríà tí wọ́n ń send owó, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò.
Òun náà ni mo fẹ́ sọ, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà tẹ́ ń send owó yìí.
Ó mú kan lórúkọ Jésù.
Ẹ ní fàìsàn ló gbà.
Ojú gbogbo yín máa bó, ojú yín máa bó.
Ó yẹ kó ẹ wo ará àwọn tó wà Nàìjíríà, ẹ wo bọ́ yẹn ń send owó.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ wà ní Europe, ó yẹ gbé body. Àwọn ará Nàìjíríà ló ń send owó jù o.
Aláyọ̀ ni mí, ṣé mo rò pé mo ti pè lẹ́ẹ̀kan 15K.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn ará Nàìjíríà bo override wa náà. Ẹ aráàlú òyìnbó, ẹ ṣe kíní ẹ, ẹ ṣe kíní ẹ náà, ẹ ṣe kíní ẹ fún wa náà. Àwọn ará Nàìjíríà ló ń send owó yìí o. Ẹ má ẹ̀kan bíi tiwa o. Ẹ má ẹ̀kan tiẹ̀ bíi tiwa rárá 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 àti rárá. Ẹ má ẹ̀kan bíi tiwa rárá àti rárá. I'm not in Nigeria, but even Naija account.
Aládé, 5,000.
5K wá gbá yìí.
5,000.
5K.
70/30 how market?
Àwọn tó wo ní 70/30.
70/30 how market?
Tèmi ọmọ Ọlọ́run ẹbí Joseph Alọ́ba, 30K. Tèmi ọmọ Ọlọ́run ẹbí Joseph Alọ́ba, 30K. Thank you so much, ma. We really appreciate, ma. More blessing in Jesus' name.
30K ni mo kọ́lé o. 30K ni mo kọ́lé, mo bọ̀.
30K. Crown Queen. Crown Queen, 30K.
Èyí ló ní ẹ. 30K.
Crown Queen, 30K.
30K.
Crown Queen, 30K.
So Crown Queen ni mo dé o, mo ń bọ̀ o, mo fẹ́ ṣe tíì.
The Crown Queen, I really appreciate gbogbo yín o. We really appreciate you all. Ẹni fi irú ẹ̀gbá lórúkọ Jésù.
Àmì, àmì. Ẹ̀yin platform olórí ẹbí, ẹ gbà wá láti ká máa jọ jẹ lunch àti dinner ni.
Accountability sọnù tó kàn máa ń yọ jáde every market, every eke market day, how market accountability sọnù very.
Ṣó tún ti wọlé?
Anyhow human being.
Ṣó tún ti wọlé?
How market.
Rárá sà.
Ó yá, yá, ó yá.
Ẹ jọ̀ọ́, ẹnìkan béèrè fún pounds account, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹni tó bá ń béèrè wípé òun ò lè send náírà sí Access Bank, ẹ jọ̀ọ́, message the ish.
Pounds account.
Ó máa fún yín ní link Ẹ jọ̀ọ́.
50K from Money Speaking. Another 50K from Money Speaking. Another 50K from Money Speaking.
50K.
Thank you so much, Money Speaking. Ẹni kú lọ́wọ́ wa o, ẹni kú lọ́wọ́ wa o, ọkọ ọmọ wa, aya ọmọ wa o, ẹni kú lọ́wọ́ wa o. God bless every one of you. Thank you so much.
Ẹnìkan náà ní òun send 50K. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo yín tẹ́ bá ń kọ́ yẹn, ẹ make sure pé gbogbo yín lẹ̀ ń send yẹn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Shaniama àbí Shaniama.
I thank everyone for this positive move. And on behalf of the host, we want to thank everyone that's been contributing. Like we said, it's a voluntary contribution. We are not coercing anybody. And ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ kàn type ní ẹ̀ forward kankan síbẹ̀, Ọlọ́run rí yín o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé
Wow, àwọn kó fẹ̀ mí dé. York, mute your mic. York, mute your mic. Àwọn kó fẹ̀ mi ti wọlé dé.
Mummy Jókè, one minute, one minute, Mummy Jókè, Mummy ẹ̀jọ̀.
kó bẹ́ẹ̀ tó bá wọlé dé bí aago
Honorable York, please, one minute.
$100 into the GoFundMe.
The ish, please message Alcohol 1962.
Ma.
$100 into the GoFundMe.
100 $100.
$100 Into the GoFundMe. Thank you so much, Dr.
Okay. $100.
Esther Dia. God bless you. I love you so much. God bless you.
Yeah.
Test test fly send 100K bẹ́ẹ̀ yẹn. Test test fly.
$100.
Sense Fly, thank you so much.
100K.
$100 yàtọ̀ sí 100K o.
100K.
Yàtọ̀ sí 100K.
Yeah, mo ti rí.
Sùúrù now so that àwọn tó ní calculator yẹn wọ́n ní confuse àwọn tó ń gbé calculator.
Calculator sọnù, ṣé otí yóò di ṣojú yín ò fọ́? Ọwọ́ yín láti máa gba bá ẹ̀ tá ti máa gba gbogbo owó tó wọlé o.
Another 10K. Another 10K from Prince Oladimeji.
Ọwọ́ yín láti máa gbà á.
Another
Ṣé tí yóò jẹ́ máa kọ́lẹ̀ o.
10K.
Sense Fly, thank you so much. Everybody that has been contributing, we really appreciate you. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, wọn mà ní dárú owó báyìí, wọn mà ní dá fún yín lórí ọmọ yín o. Lórúkọ Jésù o, ẹ ní náà kan tán kẹ tó nìkan o. Lórúkọ Jésù, ẹ máa fi àwọn ọ̀tá yẹn, ẹ máa fi wọ́n ṣe àtẹ̀gùn yín o. Gbogbo àwọn tí wọ́n ń gun, tó ń gbé àkàbà, tí wọ́n ń gun òkè, tí wọ́n ń yọjú láti máa ka ire ilé ayé yín tẹ́pẹ́ Ọlọ́run ti ṣe fún yín, lórúkọ Jésù, àtẹ̀gùn wọn yẹn, àkàbà wọn yẹn, Ọlọ́run máa ré wọn jábọ́ láti ibẹ̀, wọ́n máa ṣubú yakata lórúkọ Jésù. Ẹ̀sìn wọn máa jáde, a máa fi wọ́n ṣe àtẹ̀gùn ní lórúkọ